Ẹ̀yin àáfàá wa nílùú Ìlọrin, mo mà kí yín lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run mo mà tún fi wá. Ṣé ẹ rí, àwọn bàbá wa máa sọ wípé gbógun bá jẹ lọ, ọgbọ̀n á máa jẹ bọ̀. Ọgbọ̀n nìkan kọ́ ni ó sì jẹ bọ̀. Yàtọ̀ sí ìyún gan tún wá rèé. Wọ́n tún máa sọ pé irọ́ 20 ọdún, ọjọ́ kan lòtítọ́ ní lè bá. Ṣùgbọ́n ìwà rò bóyá bá lọ bá lọ, tábọ̀ ń bọ̀. Ìrò bóyá kó bí àlọ́ nínú, ó yẹ kí àlọ́ náà sì máa lọ náà ni. Tí wọ́n bá wá ń sọ wípé bí gbogbo nǹkan tí a ti fi pamọ́ láti iye ọjọ́ yìí, tó jẹ́ pé a ti fi jẹ lọ, tá a bá wá ń wò ó, tá a tún wá padà sípìlẹ̀, ìjẹ́ báwo ló ṣe wọ́ wá? Ọwọ́ yín ló ti wọ́ wá. Ọlọ́run, ta lọ́lọ́run ò ṣẹ̀ o, mo fi Olódùmarè búra. Ta ni Ọlọ́run kò ṣẹ̀ rárá rárá? Ìdí ni wípé àwọn yóò mọ̀ pé mo ní kò ṣẹ̀, kò ṣẹ̀. Torí ẹ̀yin ni ẹ ti pilẹ̀ rẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin náà ni wọ́n wá ń padà padà wá fi, wọ́n wá ń tún fi yín. Wọ́n tún, ó ń tún di kókó yín báyìí báyìí. Ó ń tún di yín. So ìgbà tó wá ń tún di yín, ṣé ẹ mọ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ ti ṣe síwájú, tápẹ́ ẹ ṣe dáadáa, ẹ sì tún ṣe dáadáa náà lọ ni. Tẹ́ ẹ wá tẹra mọ́ dáadáa ṣíṣe yẹn, àwọn yóò sọ pé gbẹnu ẹ sọ̀hún, má sọ bẹ́ẹ̀ mọ́. Nípa wípé wá tún di yín, ẹ wá ń wò wípé ṣé kìíní ò ní bẹ́sìn jẹ́? Kò lè bẹ́sìn jẹ́. Nísìnyí ẹ̀yin gangan lẹ wá ń bẹ ẹ̀sìn jẹ́. Torí bẹ́ẹ̀ nu ọ̀rọ̀ ànábì kan tó sọ̀rọ̀, ó ní Islam, ó ní mùsùlùmí máa padà tán. Ó sọ, ó ní mùsùlùmí máa tán. Èmi ò sábà gbé àyà sí orí ni láti jẹ́ pé mo máa fi sọ̀rọ̀. Ó ní mùsùlùmí máa tán, tó jẹ́ wípé gbogbo nǹkan ní ó padà wá sí ìpìlẹ̀ padà. Ẹlẹ́ẹ̀kejì wá ni wípé tànàbí gan ò bá ṣe dáadáa, ó yẹ kẹ́yìn àáfàá tẹ́ ń ròyìn rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ sọ pé ànàbí ṣe gbá, ànàbí ṣe gbá, ànàbí ṣàwo. That means to say, ìwà tànàbí hù nígbà ayé rẹ̀, iná lẹ́yìn àáfàá yìí hù ní ìsìn. Ọlọ́run. Ànàbí ẹnìkan lọ lọ́nà, ó kó igi sójú ọ̀nà, gbogbo oyún. Ó dà pé superstition lásán ni, freak lásán ni. Torí ànàbí jẹ́ lẹ́mìí fúfúyẹ́, ó jẹ́ lẹ́mìí ìrẹ̀lẹ̀, ó jẹ́ nítẹríba, ó jẹ́ gbá kan. Ṣé rí, ẹ má jẹ́ ká máa tú. Tápé bẹ́yìn náà bí ànábì ṣe wù wá yẹn, ẹ̀yin náà wá bá wù ú gẹ́gẹ́ bó ṣe wù ú. Ọlọ́run ọba ń gbọ́, ẹ̀yin àfọ́sìmọ́ ní Ìlọrin. Ṣé rí, nínú ká má ní àforíjì, iná ni a ti mọ mùsùlùmí sí. Tẹ́ máa sọ pé wọ̀lọ́hì tọ̀lọ́hì súnmọ́bi lọ́hì, kò sí gírèdì inú rọ́ o. Tó bá sọ pé lẹ́sí lọ́hì lọ́hì lọ́wọ́, ó ṣe graduate inú rọ́ nìyẹn. Tó bá ilé pé wọ̀lọ́hì tọ̀lọ́hì, kò tí gírèdì inú rọ́. Tó bá ti, ó ṣe ń practice rọ́bọ̀ ni. Wọ̀lọ́hì tọ̀lọ́hì, ó ṣe ń practice rọ́bọ̀ ni. Ṣùgbọ́n tó bá ti tó pé wọ̀lọ́hì tọ̀lọ́hì súnmọ́bi lọ́hì, ó ti wọ secondary school. Lẹ́sí láhìláhìlá wà, ó ti graduate. Irọ́ ni, irọ́ nípa Ọlọ́run lẹ́dàá ń gbọ́. Ó lè fi wàláhì tàláhì búra níwájú mi kí n gbọ́ gbọ́ láyé, torí mo mọ tí ń ṣe. Mo mọ tí ń ṣe. So ìdí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ni wípé tí ànábì gan bá wá jẹ́ pé kò hùwà dáadáa, tẹ́ ẹ̀ sì ròyìn rẹ̀ fún wa, ẹ̀yin ò bá wá tún ìwà rẹ̀. Ẹ̀yin tí wọ́n kọ nínú kinní yìí o, àkọọ́lẹ̀ tí wọ́n kọ nínú ìwé yìí o, kò rí bẹ́ẹ̀ o. Bí wọ́n ṣe ń practice ẹ̀sìn wọn yìí, ó dà pé ẹ̀sìn àlàáfíà ni lódodo, ẹ̀sìn rọrùn ni o. Ẹ̀sìn tí ò ní jẹ́ kí kinní, ìlè káyé èèyàn tó ti gba ìṣẹ̀ṣe, tó ti kúrò nínú mùsùlùmí lójoojúmọ́ dẹ̀ ni, tí wọ́n dìbọn kíkọ́ àwọn ò ṣe ìṣẹ̀ṣe, àwọn ò ṣe mùsùlùmí mọ́ o, àwọn ò ṣe mùsùlùmí mọ́ o.
Tí wọn ò bá lọ Christianity, wọn ò lọ sí ìṣẹ̀ṣe, torí ìpèpè àlàáfíà ó wà ń bẹ̀. Sẹ́ẹ̀sì tún rí èmi gángan like Christianity, mo like Christianity torí wọ́n máa ń ranra wọn lọ́wọ́ púpọ̀ jù. Wọ́n máa ń ranra wọn lọ́wọ́. Wọ́n sì jẹ́ wípé, ah, brother wa John, brother wa Samuel, ah, níta ṣe ìkúdìẹ̀ káàtó, Olúwa dáríjì yín, Olúwa foríjì yín. Ní tí wọ́n sọ nìyẹn. Lótìtọ́ ìwà rẹ̀ lè burú, wọ́n wà tún wá máa bá a mójútó kó má bàa wúrù wà yẹn mọ́. Ibẹ̀ wọ́n ti mọ́ ní kó máa wá chọ́ọ̀chì lójoojúmọ́. Wọ́n á mọ́nítọ̀ chọ́ọ̀chì ẹ̀ ní pé ó bá ti ń wá, yóò lè máa kọ́ ẹ̀kọ́ ìwà rẹ̀lẹ̀ látara àwọn. Ṣùgbọ́n tá a bá lọ ilé kéwú, lẹ́yìn tá a bá kéwú tán, tá a bá ń bọ̀, fàìfàì látún máa gbọ́. Èmi ò rí bí wọ́n ti ń nàyàn chọ́ọ̀chì o, láì ṣe pásítọ̀ tó kó gbọ́ àwọn ọmọ ìjọ tí ń fún wọn lẹ́gba nídìí, ẹbí omi òun dorí wọn mọ́ nìyẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ìgbà tí mo fi ní Arúbíewé, ní Arúbíewé ní Olódó nìbàdàn yìí, mo lọ sí ìrọ̀lẹ́ ni a máa ń ṣe step up lọ́jọ́ Wednesday ní school. Step up kan bẹ ní Arúbíewé. So Bible school ni ìyàwó bàbá tèmi, ó ní mò ń tẹ̀lé lọ church nígbà yẹn. Ọlọ́run ọba ń gbọ́, ₦200 bíi mílíọ̀nù owó nígbà náà. ₦200 bíi mílíọ̀nù owó ni. Màá wá gbé, màá gbé Báíbù sórí. Tí wọ́n bá ti lè sọ Bíbélì fún wa báyìí pé ẹ lọ, ẹ bá ti mọ Bíbélì yìí tó dẹ̀ ti lè kà á láì wo kinní kan, àwọn ò fún ní ₦200, àwọn sì tún máa fún ní biscuit. Ọlọ́run bá ń gbọ́, tí ó bá ti ń di Wednesday báyìí, mi màá kọ́kọ́ débẹ̀. Tá a bá ní kinní kan, èmi ní ọ̀kọ́ náwó, màá dẹ̀ kà. Mo tún máa ń gba biscuit, mo tún gba ₦200 nígbà náà. Mo tún máa ń gba nǹkan nígbà náà. Ẹ jẹ́ ká wá wò ó, ṣe báwo ọmọdé sìn, àwọn ọmọdé ìjọ yẹn náà làwa náà nísìn. Nígbà yẹn wọ́n lè ó yá, ẹ jẹ́ ká lọ kínní, á lọ káàkiri, a máa ń káàkiri, tá a máa lọ orí ọ̀nà Kásùmù, gbogbo rẹ̀ lọ́nà àwọn ìgbèríko yẹn, tá a lọ máa ṣe prógráàmù ṣọ́ọ̀ṣì ńbẹ̀. Wọ́n kó aṣọ àkúbè, wọ́n kó wá fún wa, tá a máa sá, wọ́n máa fún wa lẹ́yọ kọ̀ọ̀kan, tòkè tilẹ̀, bàtà wọ́n máa fún wa. Wọ́n fi ìfẹ́ pèpè sí ojú ọ̀nà yẹn ló jẹ́ kí n fẹ́ràn Christianity gbà náà, ló jẹ́ kí n fẹ́ràn Christianity nìyẹn nígbà yẹn. Ìgbà tá a wá tún fẹ́ débi ti mùsùlùmí, mọ́sà ọjọ́ Jímọ̀ báyìí, mọ́sà ni, kò sọ́mọ tí ò ní fẹ́ lọ Jímọ̀ nígbà náà. Wọ́n fi ìfẹ́ pèpè sí ojú ọ̀nà ẹ̀sìn ni o. Ìwà rò bóyá sáwọn mùsùlùmí ìgbà yẹn sáwọn wọ́n sì wà nísìnyí sá, torí èmi rò bóyá ẹ̀mí ìdáríjì àbí ẹ̀mí ìfẹ́ kankan bẹ nínú wa, kí n wá rí i pé ò sí lójú ọ̀nà mi àbí àjọ jáde ládùúgbò kan, kí n wá máa kí n wá kí n wá kí n yàn dànù, tí ò dáa rárá ni, nǹkan tí ò dáa ni. Yàtọ̀ síyùn, ẹ̀sìn wa sọ wá di ẹlẹ́yàmẹ̀yà. Ṣe rí ẹlẹ́yàmẹ̀yà gangan ọlọ́lọ́run, ẹlẹ́yàmẹ̀yà kì í ṣẹ̀sìn nìkan gan. Ẹ̀yà tiwa ní Yorùbá, ẹ̀yà Lárúbáwá ní Lárúbáwá, ẹ̀yà Yíbò ní Yíbò, ẹ̀yà Haúsá làúsá. Ẹ̀yà oníkálukú yàtọ̀ síra wọn, ẹlẹ́yàmẹ̀yà ni. Ọlọ́run tó dẹ̀ dá ẹlẹ́yàmẹ̀yà, ó mọ tó fi dá a bẹ́ẹ̀, torí kò sí ẹnìkan. Èmi ò rórí pé kí ni pàápàá ti ń jẹ́ Ọlọ́run, èmi ò rórí pé kí ni ti ń jẹ́ pàápàá Ọlọ́run bọ̀. Nípa ìwádìí ìjìnlẹ̀ tèmi, kò yé mi bí ewé ṣe ń wù. Ẹlòmíì gbin èso tí kò ní wù, ẹlòmíì dẹ̀ ń gbìn tó jẹ́ pé ń mú èso jáde.
Báwo ló ṣe wá jẹ́ sínú ilẹ̀ kan náà kọ́ láǹkì ibo ni? Ọba tó dáadáa ibi tí kókó ti lè yọ, iná ló dá ibi tí kókó ti lè yọ. Ẹ jọ̀ọ́, báwo la ṣe wá fẹ́ ṣe? Ẹ jẹ́ ká ní ẹ̀mí ìdáríjì. Allahumma nakali hafuru túbùlì wàfùwà fàfùwà ní. Gbogbo nǹkan yìí inú àwẹ̀ ló ṣiṣẹ́ tá a máa sà á tán ni a máa sà. Mo rántí bàbá kan ní ọ̀nà Kúmápá yìí, wọ́n ní nínú àwẹ̀, wọ́n ní tí wọ́n bá gbébọn sí ọ láyà, ìwọ sá máa wí, máa wí, máa wí Allahumma nakali hafuru túbùlì wàfùwà fàfùwà ní, máa sà dáadáa. Kí ni mò ń ṣe àforíjì fún? Láì pààyàn, láì bà tèèyàn jẹ́. Táforíjì gan bá pọ̀ jù gan, Ọlọ́run lè tètè mú ọ kúrò ńlẹ̀. Lọ bèrè nínú ẹ̀kọ́ mímọ̀ dáadáa. Àforíjì rẹ ò gbọ́dọ̀ pọ̀ jù. Tó o bá ti jẹ́ aláfọ̀mọ́ jù, Ọlọ́run lè mú ọ kúrò ńlẹ̀, torí gbogbo ẹ̀ ń bá mọ́ láyé lọ́lọ́run ètè máa ń kánlẹ̀. Tó o bá lọ fẹ́ di ọ̀rẹ́ Ọlọ́run, àbó fẹ́ di ẹyinjú Ọlọ́run, Ọlọ́run ètè mú ọ kúrò ńlẹ̀. So mi wà bú dúdú, mi dẹ̀ wà bú pupa. Bí ìbá ṣe wípé nípa títí ọ̀rọ̀ ta ni Ọlọ́run lórí àforíjì, ẹ ló sun Kùránì náà, ẹ̀sùn Kùránì tẹ́ wá fẹ́ fi kàn nísìnyí. Ẹ máa retí wípé ẹ kó àwọn èèyàn tí ó pọ̀, ẹ kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn, torí ojoojúmọ́ ni wọ́n máa sun Kùránì, tó sì jẹ́ pé àwọn tẹ́ ẹ mọ̀ ni wọ́n máa sún lẹ́gbẹ̀ẹ́ yín gan, tẹ́yìn gan ò tún ní lè sọ̀rọ̀ mọ́, tẹ́yìn àfáà gan ò wà ní lè rìn mọ́. Ẹ lọ kíyèsára, ẹ lọ kíyèsára o. Ní tí mo fẹ́ jẹ́ ká ẹ mọ̀ nìyẹn o. Hello, Kárólé o. Yes, sir, bá mi. Mo wà lọ́fíìsì. Mo wà lọ́fíìsì. Ọ̀dà sá. So a wá ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ, bó ṣe yẹ. Oníṣẹ̀ṣe náà ní tiwọn lára o. Oníṣẹ̀ṣe náà ní tiwọn lára o. Mi ò rò lé apá kan dápá kan sí rí tèmi. Tí ó bá gùn mí, mo máa ń gbé oníṣẹ̀ṣe ṣépè. Èmi Àbáyọ̀mí, mo máa ń gbé oníṣẹ̀ṣe ṣépè tí mo máa dùn wọ́n lépè olórí ibú wọn. Ṣé àwọn babaláwo wèrè tí a bá ní ká máa kà wọ́n, èmi mọ àwọn babaláwo olórí ibú kú tí wọ́n láwọn fẹ́ bá yàn bọ́ ṣe ifá, ó fẹ́ bá ṣẹ́fá, ó fẹ́ mú wọ gbódù, ó ń gbàdúrà owó yẹn lọ́wọ́ ẹ̀. Ifá tán tún wá bá ṣẹ́ gan, ifá pọ̀njú ni. Nígbò jẹ́ pópò nù òun náà kò mọ fá, kò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣẹ́fá gan, bó ṣe ń wọ gbódù. Ọ̀tọ̀ ní pé ó fẹ́ wọ ògbóni, ògbóni ò ní pé ó wọ gbódù, ògbóni ò dìfá fún pé ó wọ gbódù. Tó o bá fẹ́ sògbóni, ó sògbóni, ó dẹ̀ gba ẹ̀ta rẹ̀ sọ́wọ́. Wo èmi ò sògbóni, ìṣe anything, ìní ẹ̀ta kankan, àmọ́ mo lè gbé ológbóni ṣépè tó bá ya wèrè níwájú mi, ń ṣẹ́ fún tààrà. Èmi ẹ sẹgbẹ́ wọn, oníṣègùn lèmi, mi ẹ sẹgbẹ́ wọn. Kó tó wọlé, kó tó jáde, kó ṣe. Ibẹ̀ nínú oníṣègùn náà tó jẹ́ pé lórí ibú làwa gangan, ó ń bẹ nínú wa tó jẹ́ pé lórí ibú ni wa. So kò sí ẹni tí kò ní ṣíṣe lọ́dọ̀, kò sí ẹni tí kò ní ṣíṣe lọ́dọ̀. Yìí tí wọ́n sì ń pè ní ṣíṣe, yálà ó ṣe eré ni àbó ṣe ibi, méjèèjì ló ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ike wa ni yóò máa dá ọ lẹ́jọ́, ìyẹn ní ọkàn rẹ̀. Wọ́n ní àwọn àáfàá wa tú nínú wàmàlì kọ́líbù alàlè ìsánù. Ọkàn máa ṣiṣẹ́. Ọkàn mẹ́ta ni wọ́n ń pè, ihò mẹ́ta lọkàn ní. Ihò àkọ́kọ́, ìyẹn ni wípé nǹkan tó gbé sọ́kàn tára ò bá ti lè ṣe láyé kò ní lè sùn. Ìyẹn ní tí ń bẹ ní ọkàn rẹ, tára ò bá ti ṣe kò ní lè sùn láéláé. Ọkàn àkọ́kọ́ nu o. Ọkàn ẹlẹ́ẹ̀kejì, ó ní ìdániláre àbí ìdánilẹ́bi. Ẹ má pè mí báyìí jáde, ẹ má pè mí. Àbáyọ̀mí ló máa ń pè mí. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ìyá Báyọ̀ ló pè mí, ẹ má bínú ogolé. So ẹ wá wo nǹkan, mò ń ṣàlàyé, mò ń bàyánà nípa kọ́líbù. Ṣé ẹ rí kọ́líbù tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta? Kọ́líbù ni ìyẹn ni pé tí o Tó o mọ̀ ní kókó láti ṣe, ìyẹn tó jẹ́ pé ojúṣe rẹ ni láti ṣe, ìyẹn ni ìfinúrò rẹ lórí nǹkan tó kọ́ ní dandan. Òun lẹ́lẹ́kẹta, ìyẹn gangan wà ní ẹ̀sìn. Ṣùgbọ́n nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí tí ń ṣe dáadáa àti èyí tí ń ṣe kinní tó jẹ́ òwò ẹyọ kan yìí, inú rẹ̀ náà la wá kó ẹ̀sìn sí. Ìyẹn ni pé ṣé tí mo ṣe yìí dáa àbí tí mo ṣe yìí ò dáa. Kò sí ẹni tí ò dára, kò dẹ̀ sẹ́ni tí ó dáa. Kò sẹ́sìn tí ò dára o, kò dẹ̀ sẹ́sìn tó dáa nínú gbogbo ẹ̀sìn. Ẹ̀sìn tó dára kò sí, torí èèyàn ló kírètì ẹ̀sìn, kì í sọ Ọlọ́run. So o sì tún rí followers lọ́lọ́run wá lákòókò yìí o. Bí èrò bá ṣe pọ̀ lẹ́yìn rẹ sí, tí wọ́n bá ṣe ń ṣe ìrántí rẹ sí, bẹ́ẹ̀ náà làforíjìn àtọ́láàrí ó máa pọ̀ sí. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ wípé ẹ̀sìn òògùn tó wà láyé tó lẹ́sìn, tó bá ló fẹ́, ta ni ó sì pẹ̀ rẹ̀? Kò sí. Nísìnyí èmi lẹ́sìn, ta ni ó sì pẹ̀ mi? Mo gbàgbọ́ nínú irúnmọlẹ̀, mo gbàgbọ́ ní mo gba Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, mo gbàgbọ́, mo sì gba gbogbo àwọn tó jẹ́ òrìránṣẹ́ Olódùmarè gbọ́, tí mo sì mọ̀ wípé nínú dáadáa tí wọ́n ṣe, tí wọ́n sì fi mọ̀ mí, èmi náà ń gbìyànjú láti ṣe dáadáa, torí àwọn ni wọ́n sì pè mí síwájú Ọlọ́run. So bẹ́ẹ̀ náà ni ó ṣe rí ní ọ̀dọ̀ Mùsùlùmí o. Tá bá ní ta ni ó sì pè rẹ̀, a sọ wípé òjíṣẹ́ ńlá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí Christianity wọ́n sọ wípé Jésù Kristi àyà olùgbàlà wa làwọn ó sùn sí. Ṣe rí wípé gbogbo ẹ̀ ló ní ìlànà àti òfin tó dẹ̀ bá mu? Kí ló wá dé ta fẹ́ máa fi búra wa? Business lásán ó ní ẹ̀sìn jẹ́. Business lásán, business lásán ni ẹ̀sìn jẹ́ o. Ìbá wa jẹ́ pé kí ká jẹ́ kí gbogbo ẹ̀ ó regbé kó regbè ìdànù. Ẹ fi Ta ni Ọlọ́run lẹ̀. Kì í ṣe pé bóyá mi mo lè pàrọwà fún yín tẹ́ ẹ lè fi sílẹ̀, bẹ́ẹ̀ ló sẹ́yìn, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ bínú sí i, gbogbo ẹ̀ déédéé náà ni gbogbo rẹ̀ pátápátá yín tẹ́ sọ ó bá lára mu. Ṣùgbọ́n ìbá ní kẹ́ ẹ wo tabiamọ́. Ṣe rí ọlá méjì, ọlá mẹ́ta lèèyàn máa ń jẹ. Èèyàn máa ń jẹ ọlá ìyá, èèyàn sì máa ń jẹ ọlá bàbá. Bàbá àti ìyá wọ́n máa ń jọlọ́ ọmọ. Ṣe rí kó dọlá mẹ́ta tẹ́dà máa ń jẹ láyé? Ṣùgbọ́n ọlá ta wá ló tó tọ́lọ́hún jọ. Látijọ́ tí èmi ti délé ayé wo, ìlè káyé ọjọ́ tí mo ti ṣẹ̀ o. Tó bá jẹ́ yí pé iná bá jẹ́ òdodo, ẹ má jẹ́ ń tàn yín, ń wọ̀ náà o. Ọlọ́run, màá wọná. Tí iná bá jẹ́ òdodo, màá wọná. Tí ò sì lè jẹ́ ń wọná, ó wà lọ́wọ́ Ọlọ́run. Kí ni ò ní jẹ́ ń wọná? Owó yìí ni. Èmi ò tẹ̀ ẹ́ tí ò ní jẹ́ wọná nù. Owó ní lé gbogbo wa léré láti jẹ́ pé a lè fi wọná. Bẹ́ẹ̀ ni gbogbo pé kinní kan yẹn, ìròyìn gbogbo ràdàràdà ló tún kù. Ọlọ́run sì kọ́ ní sowó, àwọn èèyàn látún sowó. Ṣùgbọ́n Ọlọ́run kàn fi dà wá ní síbàsíbò ni kọ́lọ́ má fowó jẹ wá ń yà. Ẹ jẹ́ ká lọ ní ẹ̀mí àforíjì nínú gbogbo nǹkan tí a bá ń ṣe láyé. Ẹ̀mí àforíjì ṣe kókó, ẹ̀mí àforíjì ṣe pàtàkì. Mo fẹ́ràn pásítọ̀ kan. Ah, Ọlọ́run, mo ti bá àwọn èèyàn rìn, èmi ò lè sọ pé kò sí ẹni rere kan mọ́ o. Ẹni rere wọ́n ni o, èèyàn rere pọ̀ jaburata, ẹni rere wọ́n ni. Ọlọ́run ọba ń gbọ́. Ṣùgbọ́n ẹ lè wà lè rí ọmọ Yorùbá gan gan tó jẹ́ ọmọ Yorùbá gangan tí ò ní lẹ́mìí àforíjì, torí àtìlé la ti máa ń kọyùn. Àtìlé la káàbọ̀ bàbá, àtìlé la ti máa ń kọ́ ẹ̀mí àforíjì. Tí a bá wà ní kékeré, wọ́n ó kó àmàlà sínú abọ́ tírè ńlá àbẹ́bà, wọ́n wàá tẹ̀ nínú, wọ́n tẹ̀ nínú dáadáa, wọ́n spread rẹ̀, wọ́n wàá bu ọbẹ̀ sí, wọ́n bu ọbẹ̀ sí. Ìgbà míì wọ́n lè kẹ́ja sí. Wọ́n bá ti wá kó sí tán, Wọ́n bá ní ká máa jẹ́ àtòsí tì rẹ̀ ni. Ìyá mi, ìyá ṣe ẹ lóògùn owó? À, ó ti tán. Ìgbà wo ni ẹ̀yin sẹ́yìn sọ fún mi nígbà tí oògùn owó kóògùn owó tó tán? So tá a bá bu òkèlè lábùjù, wọ́n ó gbà wá lọ́wọ́. Tó o bá sáré mẹ́ran, ọwọ́ ojú rẹ náà wọ́n ó ti sáré mú un, wọ́n ó fún ọ nífàwọ́. Gbogbo nǹkan yìí ẹ̀kọ́ lé ni. Ìròbá ẹ̀kọ́ lé gan wà fún mọ́ nísìn, fún gbogbo àwọn ọmọ, gbogbo àwọn òbí tí ń bẹ níta nísìn. Gbogbo wa sáwa tó jẹ́ pé àti age of ọmọ 6 years ń lé owó báyìí, ọmọ 6 years ń lé owó, owó tí bàbá rẹ̀ ò ṣiṣẹ́ rí láyé rẹ̀ ló fẹ́ gbà, owó tí ìyá láyà ẹ̀ ò ṣiṣẹ́ rí ló fẹ́ gbà ló lẹ́ẹ̀kan náà. Ṣé ibi tí yahoo ti wáyé tó ti di pé ológun gbá mi gbọ́ ni? Àwa rí ìyún correct nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Àrí àwọn ọkọ ń lu, ọkọ ń ṣe gbá kan, ọkọ ń ṣàwo kan. Ìyá mi, ẹ kú àlọ́ bọ̀ o, ẹ rà mà. Ẹ ṣe wáàsí fólówó náà, àwọn tó wà lásìwájú wa, ẹ ṣe ẹ sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹgbẹ̀yìn oníṣẹ̀ṣe yẹn náà, ẹ bá wọn sọ̀rọ̀ wípé wọ́n ṣàánú mẹ̀kúnnù, wípé wọ́n ṣàánú mẹ̀kúnnù, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ wá sọ wípé ìjẹ́ ẹ̀sìn, orí wa ti burú, àárò mi fọ́, orí wa ti burú gan, àárò mi fọ́. Tákórí wo wàá burú ni gbogbo tí rìtìrìtì ti ń lọ. Ẹ̀yin ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe ìgbìyànjú. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kẹ́ ẹ máa jọ jókòó pọ̀, kẹ́ ẹ jọ máa jẹun, kó kálukú gba ẹnu ìsìn rẹ̀ lọ. Kí gan ni kókó àáfà, kó kálukú lọ níṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ti di aspect ti ta nílò àáfà, aspect ta nílò oníṣẹ̀ṣe, aspect ta nílò pásítọ̀, ẹ jẹ́ ká parapọ̀ kí wọ́n bá àwọn olórí wa sọ̀rọ̀. Ẹ̀yin olórí wa, ẹ̀ ń dá wá síbàsíbò, ara wa lẹ̀ ti jáde ní tọ́lọ́ ń pa yín láṣẹ rèé, tọ́lọ́ ń pa yín láṣẹ rèé. Ẹ rí yùn sọ mọ́, orí yín wá ń takora yín, orí yín ti dàrú. Gbogbo ẹ̀yin aṣíwájú ẹ̀sìn, orí yín ti dàrú. Gbogbo ẹ̀yin aṣíwájú ẹ̀sìn pátá, ẹ lè kífá fún wọn kórí gbogbo àwọn wèrè yẹn máa ń pé. Gbogbo àwọn náà làwọn jẹ́ sẹ́nítọ̀ ni, gbogbo àwọn náà làwọn jẹ́ ọ̀nàrẹ́bù ni, kánsẹ́lọ̀ ni, chairman ni. Ẹ lè sọ ẹ nígbò jẹ́ pé náà bá ti fún wa lówó, à ní lè sòdodo ọ̀rọ̀ mọ́, à ní lè sòdodo ọ̀rọ̀ mọ́. Ó tì lára yín o, ó tì lára yín gidi. Mo kàn ní kí n fún yín jẹ lẹ́yìn òní ni. Tó bá wù yín ẹ yí padà, tó bá wù yín ẹ má yí padà. Àá Dára jù ni kí lorúkọ rẹ̀, ìwé Dára tí wọ́n gbà lọ́wọ́ ṣé Dáúdà ní Dáúdà, bẹ́ẹ̀ ni ìwé tí wọ́n gbà lọ́wọ́ Dáúdà, Ìnjílà àbí nǹkan. So ẹ jẹ́ ká lọ kà á. Àwọn tírà yìí náà nítumọ̀, àwọn tí mọ tí yóò ṣẹlẹ̀, wọ́n nítumọ̀. Tó àní kó ka tírà kó wá gbé sọ àgbè òdì. Ka tírà kó mú èyí tó dára nú ẹ̀ kó mú lò kó fi ṣe ilé ayé rẹ ni. Èyí tó dára ń bẹ̀ ni kó wá kó fi ṣe ilé ayé rẹ. Tó o bá ka Bíbélì, wo èyí tó dára ń bẹ̀ kó fi ṣe ilé ayé rẹ. Tó o bá ka ìwé odù mímọ́, wo èyí tó dára ń bẹ̀ kó fi ṣe ilé ayé rẹ. Ìlàfíjọ gúnlẹ̀ rẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, wò ó, ó dá mi lójú pé ilé ayé wa ò ní pẹ́ collapse o. Ọlọ́run má jẹ́ kí ilé ayé wo collapse. Mo kàn ní sọ eléyìí, mo dúró náà. Àyìndé Olókun ọ̀la o, kó má dọ̀la, kó má dẹjọ́. Ó bá tiẹ̀ bínú sí mi, wọ́n ló mọ̀ láyé rẹ, ṣépè fún mi, wọ́n ló mọ̀ láyé rẹ. Lẹ́yìn kọ́rùn máa wọ̀ mi ó bá wà.